Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rinjú rárá. Àgbò méjì tí o gbọ́dọ̀ mú mi ní kòtò. Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rinjú rárá. Àgbò méjì tí o gbọ́dọ̀ mú mi ní kòtò. Ẹ wá wo ṣoṣo méjì tó fẹ́ fojú rinjú rárá. Ẹ wá àgbò méjì tó fẹ́ mú mi ní kòtò. Ẹ wá wo ṣoṣo méjì tó fẹ́ fojú rinjú rárá. Ẹ wá àgbò méjì tó fẹ́ mú mi ní kòtò. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ká mú rẹ̀kùn ká fi lájà lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ láàrin dìgbòlùjà balógun. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, kí kìnìún ṣàkápò ẹkùn. Ọ̀tún lérí, balógun náà ò ní gbà. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, kí kìnìún ṣàkápò ẹkùn. Ọ̀tún lérí, balógun náà ò ní gbà. Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rinjú rárá. Àgbò méjì tí o gbọ́dọ̀ mú mi ní kòtò. Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rinjú rárá. Àgbò méjì tí o gbọ́dọ̀ mú mi ní kòtò. Ẹ wá wo ṣoṣo méjì tó fẹ́ fojú rinjú rárá. Ẹ wá àgbò méjì tó fẹ́ mú mi ní kòtò. Ẹ wá wo ṣoṣo méjì tó fẹ́ fojú rinjú rárá. Ẹ wá àgbò méjì tó fẹ́ mú mi ní kòtò. Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rinjú rárá. Àgbò méjì tí o gbọ́dọ̀ mú mi ní kòtò. Ṣoṣo méjì.
Balógun, inú mi dùn, ayọ̀ mi kún. Mo sì ń gbà á ládùúrà wípé ọ̀ọ́ni bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́, nítorí ó ti ṣiṣẹ́ takuntakun fún ìlú yìí. Gbogbo ibi tí ọ̀tá ti lè wọlé àti gbogbo ibi tí ọ̀tá ń gbà wọlé látẹ̀yìnwá lọ ti bá wa dí. Mo dúpẹ́ gidigidi.
Àṣẹ Olódùmarè ni. Ọba kábíyèsí o, aládé orí ewúrẹ́ mọ̀ yá àjẹ́, ọ̀kín mọ̀ yá ẹyẹ, gidigidi mọ̀ yá òjò, bàbá olóríire, ọba ńlá, ìpínrin mọ́ra ẹ̀ nítàn, ògbókanlúgàn, olórí gbogbo ìlú.
Yóò dáa fún ọ.
Kábíyèsí o.
Yóò yẹ ọ́.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, òpó ìlú, olóríire, ìjàyè mọ̀yà mo mẹ́kùn nípa ọba ńlá ti fàdé yẹra. Mo kí yín, ẹ kú mọ́re, ẹ kú mọ́re. Mo rí i pé gbogbo ohun tí mo ṣe láàrin ìlú yìí, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Yóò dáa fún ọ.
Adéṣẹwà, ó yẹ kó mọ̀ pé tí ìgbà nífẹ̀ẹ́ rẹ̀, n ò ní máa tẹ̀lé ọ káàkiri láàrin ìlú wa. Mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀, ìfẹ́ rẹ̀ sì ń gbé lọ́kàn mi. Wo gbogbo tí mò ń bá ọ sọ yìí kì í máa ṣeré rárá.
Mo ti gbọ́ ohun nǹkan tó ń sọ fún mi lákòókò díẹ̀, jẹ́ ń lọ rò ó.
Dákun, kí ló fẹ́ máa rò? Kí ló tún fẹ́ máa rò lọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀? Wò mí dáadáa, ṣé n ò dá lọ́mọkùnrin?
Àní o jẹ́ ń lọ rò ó.
Sọ wá fi mí lẹ̀ lọ ni.
Mílẹ̀ ò jẹ́.
Ẹ kú àlejò.
Mo jáde bó ṣe mú sí lórí tó mú sí lórí bó ṣe ń dùn ní gbogbo tí ó sì ilẹ̀ bá jẹ́ sí. Èmi ò fi tí ọ̀dọ̀ yìí.
Ẹ bá fi pé ilẹ̀ bọ̀. Ìwọ gan-an ni ò jẹ́ kọ́mọ ó ṣe bẹ́ẹ̀ ní fún mi. Bọ́ọ̀ ṣe ń ṣe níwọ̀ ẹ̀ ìlà ẹ̀kẹ́ rẹ.
Ayọ̀ ibi abá ti sọdún lásán mọ̀jà jẹ́ láti sọdún mọ́láwá. Èmi náà ń wo bóyá jẹ́ ọwọ́ gbádìí.
Ojo, àárín bí tiwa ń bẹ láàrin èmi rẹ. Torí pé mo jọ́ ọmọ Balógun nísìn, ìwọ ń sọ̀rọ̀ ẹ̀ mi. Bí n bá fẹ́ fóbìnrin dandan ni kí ìwọ náà tún wọ̀ pé ibi tí mo ti fẹ́ yan obìnrin ìwọ náà ti mú kan àbí.
Lóògùn ọbẹ̀ o. Kí ni mò ń ṣe? Sẹ́ni bóbi bá pẹ́ lé mi, ájọ ọkọ ẹ̀ ló ṣe. Wọ́n fẹ́ sọ gbogbo bí ọlẹ́tọ̀ ni. Ẹ mọ̀ pé níjọ́ wọn bá wá méjì, èmi ò mú kọ́dọ̀. Tí yín ò fi lè ráyè tí. Lóògùn ọbẹ̀. Tó ti dọ̀ hàn.
Ọkùnrin ọ̀kọ̀ọ̀kọ̀ sí olóògùn lọ.
Kí ni ọmọ rò ń bẹ́ẹ̀? Ọgbọ́n sábà ní gbajúmọ̀ tí ọ̀bọ̀ ẹyẹ oko ní ọ̀padà
fíìmù. Ọ̀lẹ́ ọgbọ́n dá bí ò bá fẹ́ mi nílẹ̀ ọ̀sọ́kùn tó fẹ́ fẹ́ mi nílẹ̀. Sọ́gbà pé pọ́nmọ Balógun nílé.
Ajó lè bọ́ lọ́wọ́ ògùn.
Ńgbà ó bá pẹ́ tí mo ti ń sọ̀kò sórí òrùlé wọn yóò dà lọ.
Ẹ gbọ́ tẹnu ó lé. Ọ̀rẹ́ ni ọba sọ̀kò sórí òrùlé. Ọbẹ̀ gbọ́ tẹnu ó lé mi o. Olúwa mi o. Ìgò mẹ́kún oyè. Ọkùnrin bá jẹ́ gbajúmọ̀ lọ́kọ̀ tọrẹ wà bẹ́ẹ̀ sí rẹwà. Ẹ̀yin lẹ́ka jẹ́ sí gbọ́lẹ̀ yìí. Ẹ mọ̀ pé bàbá fẹ́ mi ọmọ gbajúmọ̀
rẹwà lóòótọ́. Kì í ṣe pọ̀ ń bú mi.
Èmi ni ibi ilẹ̀ gúnrégé bí ìdodo ẹ̀fọ́ yìí.
Èmi náà sọ pé òfin máa ń wò mí lójú bí.
Olúwa mi o.
Sẹ́yìn òní, a ní kò sọ̀rọ̀ ń bẹ̀.
Wà Adéṣẹwà, ayọmọ Balógun. Sọ fún wa bó bá ṣe ń lọ ká lè mọ rúmọ̀ràn tá a gbà ọ́.
Kí n lè fẹ́ bó bá jẹ́ kankan.
Ó yà jẹ lójú ni.
Adéṣẹwà.
Ọmọ mi, èmi ló ṣe ọ́ tó sorí kọ́ bí ọ̀pẹ tí náà mú.
Bàbá mi, bàbá mi, ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn sókè, ó sì ń dùn mí.
Ẹ̀ ń bọ̀.
Ọ̀rọ̀ Adéṣẹwà ni. Ọmọ Balógun kò jẹ́ kó Adéṣẹwà ó sinmi. A sì ti ń pààrọ̀ ẹ ní àpẹ kò sí nǹkan, kò sí nǹkan, nǹkan ń bẹ o. Ìfẹ́ mi sì wà lára ọmọ yìí pọ̀.
Ọkàn rẹ balẹ̀. Ọ̀rọ̀ Adéṣẹwà ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó wàhálà rẹ̀ á sí.
Ẹ wò mí, ẹ bá mi lo ipò yín nínú ìlú yìí gẹ́gẹ́ bí ọ̀tún. Gẹ́gẹ́ bí ọ̀tún, kò í ṣe kí ọmọ Balógun àtọ̀húnrìn wá òun lásánlàsán kó wá bá mi dùyàwó o, kó wá bá mi fẹ́ Adéṣẹwà. Gbogbo bí mo sùn, Adéṣẹwà ni mò ń rí lójú oorun. Bí mo kò sí nǹkan tí mò ń ṣe, Adéṣẹwà ni. Ọmọ ń dà pọ̀, ọmọ ń dà pọ̀.
Fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀, gbogbo èyí o. Bẹ́ẹ̀ni Adéṣẹwà bó jogún àbógójì, àgbo rẹ ni ó dé kẹ́yìn.
Àfi kó yá ajẹ́ báwọn, àfi kó yá ajẹ́ báwọn o. Nǹkan tí ń gbé mi lọ́kàn sókè nù. Adéṣẹwà o, tó bá ń sọ pé ọmọ dáa lóbìnrin, ọmọ dáa nulẹ̀, ọmọ dáa ní gbogbo ọ̀nà.
Mo ní o fọkàn rẹ balẹ̀.
Babolóyè.
Ó ìyàwó mi.
Ẹ kú àpérò. Ẹ mo ti gbọ́ oúnjẹ yín tán nulẹ̀. Mo ní wá ké sí kẹ́ wá rèé jẹun.
Ọ̀sẹ̀ a sì ń sọ̀rọ̀ lọ́wọ́, tá a bá ṣe tán a wà jẹun.
Ó dáa náà, ẹ mọ̀ pẹ́, ẹ mọ̀ jẹ́ òtútù o.
Ẹ̀gbọ́n tí mo sọ.
Bá mi, ẹ yá wá nǹkan ṣe sí.
Gbogbo ohun tó ń bá ń fẹ́ wo ó ṣe fún ọ.
Ẹ yá bá wá nǹkan ṣe sí. Adéṣẹwà, ìfẹ́ rẹ̀ wù mí pọ̀ o, ìfẹ́ rẹ̀ ń dá mi lọ́rùn o.
Já lọ jẹun.
Ìfẹ́ Adéṣẹwà ó wù mí gan o. Adéṣẹwà bí o lè ọmọ ọba ni màá fẹ́ o. Kò sọ fún ọmọ kan tí mo tún lè fẹ́ lù mí lẹ́yìn Adéṣẹwà. Lẹ́yìn Adéṣẹwà kò sẹ́ni tí mo tún lè fẹ́ o.
Ẹ̀gbọ́n mi, mo ti gbé lọ bá
Àròsọ lágbàlá mọ̀.
Gẹ́gẹ́ bá a ṣe sọ, ẹ̀yin ọ̀rẹ́ mi, lórí ọ̀rọ̀ tí mo ní owó sọ fún mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọmọ Balógun ó dẹnu ìfẹ́ kọ mi. Kẹ̀sì á máa wò ó, Èmi náà ti wá ń ṣe bí ẹni pé mo ti fẹ́ máa nífẹ̀ẹ́ rẹ̀. Ṣùgbọ́n kọ́kọ́rọ́ tó ti wá wà ní ìsìn báyìí tó fẹ́ dé adájọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ ọ̀tún mi. Ọmọ ọ̀tún lòun ò fẹ́ mi, ó ní àfi láì òun ò fẹ́ mi. Ṣé wàá rí ní ìsìn báyìí ọ̀rọ̀ yẹn ó wá rú mi lójú débi tó jẹ́ wípé ìmọ̀ àgbékà ibi tí wọ́n yà gẹ́gẹ́ báyìí pàtó ibi tí wọ́n yà.
Ọ̀rẹ́ mi, tó bá kọ wájú sí ọ kó o ta o, tó bá sì kọ̀yìn sí ọ kó o ta, tó bá ti wá kù wọ nìkan kó o tẹ́rù ara rẹ pa o.
Ṣé ọ̀rẹ́ mi?
Alátiṣe ní mà ti ṣe ara rẹ o. Eléyìí tó bá ti wá wù ọ́ nínú wọn ni kó o yàn láàyò.
Ẹ ṣeun ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, mo jọmọ ọ̀tún, mo jọmọ balógun, èmi kọ́ sáà ti lọ́kọ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣeun.
Ẹ mọ̀ gbà mí wẹ̀, kò bàjẹ́ láyé Olúgbọ̀n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, mo sì mọ̀ dájú ṣáká wípé kò lè bàjẹ́ lásìkò tèmi. Ohun tẹ́tí mi gbọ́ àtòtójú mi rí ó kọjá àfẹnuròyìn o. Olóyè òsì, dákun bá ń ṣàlàyé fáwọn olóyè tó kù.
Kábíyèsí, balógun, ìyàwó, ìjẹ́ ìmọ̀ pé ọ̀rọ̀ wọn ní tó mi ó mà kọjá ń tààrò láàárọ̀ yìí. Àwọn ọmọ méjì tí mo rán lọ kó àbọ̀ táwọn fi ò dáa o. Géńdé méjì àtàkùn àláwà ẹ̀fọ́. Irọ́ o, bá dẹ̀ múra sọ̀rọ̀ yìí, ọjọ́ tá máa fi káàfin ti súnmẹ́tìlé o. Ó jẹ́ ẹ̀jẹ̀ mo rí o.
Kábíyèsí, ẹ jẹ́ ká fi sùúrù ṣe ọ̀rọ̀ yìí o. Sùúrù la fi ń pa àmúkùrú pẹ̀lẹ́. Eégún òtòló la fi tu ọ̀rọ̀ yìí o. Okun ẹ̀ sì wó ruru káwá ruru. Ogun ò mọ̀ ń ṣe yàn, bẹ́ẹ̀ ni ogun ẹ̀ ń ṣe ọkà o. Ẹ jẹ́ ká ní sùúrù o.
Ìyálóde.
Balógun.
Ọ̀rọ̀ òbẹ̀sù fẹ́ gbà tọ́rọ̀ bá ti dojú ogun àgàdàǹgbà tódò bá ti yí lura wọn ẹ̀jẹ̀ àwọ̀ yí wọnú mi. Ìyá, ọ̀rọ̀ ogun ló délẹ̀ yìí o. Ẹ gbàgbé gbogbo ohun tó bá ṣẹlẹ̀. Èmi Balógun, mo ṣetán, mo ṣetán. Ibikíbi tógun náà bá ti ń bọ̀, mo ṣetán láti lọ pàdé ẹ̀.
Ìlú ò tì í lẹ́yìn, kò sí ohun tó ń tẹ́ bá lẹ́fẹ̀ẹ́ ṣe gbogbo ìlú lọ́wọ́ sí kábíyèsí àmì mo ti wí.
Bọ́bá wa rí bẹ́ẹ̀, Balógun, iṣẹ́ kan ọ́. Gbéra sọ kó wá lọ bá ń dojú ìjà kọ wọ́n. Mi wọ́n lọ́gbọ̀lọ́gbò kó o fi wọ́n lákàlàkà. Mo sì fi orí bàbá mi àtòrí àwọn alálẹ̀ ilẹ̀ yìí mo fi tì ọ́ lẹ́yìn. Táwọn náà lè bá a mọ̀ wípé akíkanjú ni wá nínú ìlú yìí. Yóò dá fún ọ.
Kábíyèsí o.
Ẹ̀yin mo ṣetán láti ṣiṣẹ́ náà. Ọ̀ya, gbogbo gbàlẹ́ ẹ lọ sojú ẹ̀ dílẹ̀, àwọn tó ń bẹ́nu lé ẹ lọ sojú ẹ̀ dílẹ̀. Èmi fẹ́ lọ rèé kojú ogun. Ó ti jọ́ kábà kú kóró rẹ̀ tó kú. Ọlálẹ́kì ló kọ́ tá a pè gbó, ọlá aládékọ́rí lórúkọ tá a padà gún omi. Àjà forí pitú ọ̀dẹ̀dẹ̀ àfàyàfà ìpẹ́pẹ́ ló mọ̀. Ó fẹnu sọgi lórúkọ tá a pa àwọn win. Wọ́n dòòyì kápá apá òkápá, wọ́n dòòyì ká kànga kò ṣeé kó sí. Ògbìgbì lẹ́yìn okun ọmọràn abínújẹkùn èkó ló wọ̀lọ̀wọ̀lọ̀ tí ń bẹ lájà rẹ̀ gbálájó ìkàjí woro ọlájí waka òṣùpá ní hòhò wọjà. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe dúró tì yín yìí, mo ti wà lójú ogun, ìdá mi ti ń bẹ ń bẹ. Èmi rèé lójú òjijì yín. Ẹ máa wò mí bí òjijì.
Àmọ́ tiẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wò mí bí òjijì.
Àmọ́ tiẹ̀ bẹ́ẹ̀.
Wò mí bí òjijì.
Akínrogun, dẹ́ẹ̀dẹ́ o, dẹ́ẹ̀dẹ́. Ṣó o rí ọmọ Adéṣẹwà o? Ayọ̀ tèmi ni. Má ti jẹ́ rọ́wọ́ rẹ ń bẹ̀ o, má ti jẹ́ rí bá ọ pàdé bẹ̀ mọ́ láyé rẹ ṣọ́gbọ́.
Tí ò bá jẹ́ pé mo ro tọ́lá bàbá rẹ mọ́ ọ lára, irú rẹ kọ́ ni máa ń dènà dèmí lójú ọ̀nà. Àmọ́ a bá ń bẹ̀rù alájá torí alájá torí ajá kọ́ ajẹ́polówó rẹ̀ là ń bẹ̀rù. Mo fọwọ́ bàbá rẹ fún ọ ni. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, irú rẹ ń bí mi, òun bá mi du obìnrin láàrin ìlú yìí.
Olúwa mi mọ̀ ń bẹ ní o.
Mo ń bọ̀, kò kàn án. Jẹ́ kí eléyìí jẹ́ àkọ́kọ́ àti ìgbẹ̀yìn rẹ tó dáàbò mi lójú ọ̀nà lórí ọ̀rọ̀ lóbìnrin.
Akínrógun, jẹ́ ń wá sọ kinní kan fún ọ. Ọlá bàbá mi tó ní gbọ́dọ̀ jálẹ̀ yìí, ń bá fojú rẹ kankan. Ọ̀rẹ́ ọlọ́yọ̀ ayò mi lẹ́nu kò lè fẹ́ ọ wo èmi ni yóò fẹ́.
Ṣé ìyàwó rẹ ni?
Ìyàwó tèmi ni.
Ntọ́ da náà ń wọ̀ lẹ́bi tí.
O ti rí nǹkan kan. Ọlọ́run
Lọ́ọ̀rẹ́ wí fún wọn pé mo ní o jáwọ́ lẹ́yìn rẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, ń fojú rẹ̀ kan màbó ńlẹ̀, ń ṣe ọ bọ́sẹ̀ ṣe sojú ni.
Sọ̀rí lẹ́yìn eléyìí, tí n bá tún gbọ́ pé o lọ dùbú Adéṣẹwà, tí n bá ti lù ọ́, tí n bá ti ní kí wọ́n lù ọ́ àgàgà yìí, kí ni ọ̀gùn gini, ọ̀wọ́ gini, ọ̀ya ọ̀ya wọbẹ̀ wọbẹ̀ báwọn, wọbẹ̀ báwọn.
Bíkún ló lóko ni.
Àwọn tẹ́ jẹ́ ń kóra yín
tàkúté ni àtọmọ.
Ṣíọ.
Eléré ibú aláìní kan sí.
Jẹ́ ń rí ọbẹ̀.
Ọmọ ọ̀tún àyè àgbàjù tá lálùbọ́sà ń ká eré àìfi ní pé ní àfihàn pé yàn wèrè kọsẹ̀ ń sẹ́jẹ̀ ń ọgbọ́n rí. Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi.
N ò ṣe dá.
Ẹ ṣe dá o, ẹ ṣe dá tó jẹ́ kẹ́ ẹ jẹ́ kí n gbé mi kí n sì pọ́ lójú. Ìgbà mélòó lẹ́yìn já mi gbé egun?
Ọ̀bọ̀ pé ìpapọ̀ máa wo ìpapọ̀ gbèrè àgbọ̀dọ̀ pọ̀ máa wo Ọlá bàbá rẹ̀ mò ń wò mọ́ rárá.
bẹ́ẹ̀. Èyí tí mo ojú tí mi náà wò nù. Àìjẹ́ ológbò kí òjò tajà bẹ́ẹ̀ ṣé wò mí mọ̀ dàgbà ilẹ̀ lọ́jà gbé mọ́ mi. Ọlọ́jọ́ lórí.
Sọmọ tó jẹ́ ń ṣe bọ̀. Béèyàn ó bá ẹdìẹ téèyàn ó bá sun jẹ téèyàn ó pàdé ńkẹyìn èèyàn máa bọ̀ ọ̀tà dáadáa kó lè sanra ni.
Ọmọ ọ̀tún.
Bó bá gbọ́ pé máa sanra lẹ́ẹ̀dẹ̀ yà ní tí mo ṣe fún un.
Ọmọ ọ̀tún. Ọmọ ọ̀tún lásán lásán.
Lásán.
Àmọ̀dára. Olúwa mi ẹ wọ́ mi, Olúwa mi ẹ wọ́ mi. Ọmọ ọ̀tún.
Sọ ma pé bí n bá tètè fi ra mi wọ̀n òde òní dùn jẹ́ mú yìí lọ náà.
Kọ́mọ bá tiẹ̀ lọ ó sì àkàsọ̀ bọ̀rọ̀ bí alùpùpù oṣù ní àsapá kan èmi orogún ẹ̀ náà àmọ̀ rí nǹkan.
Sọ ma pé bá ní tú ọ lẹ̀ fún mi ní tú ọ lẹ̀.
Wọ́n kọ́kọ́ fẹ́ wú gì ó lè sọ pé nǹkan bẹ̀rẹ̀. Olúwa mi tí mò ń kó kí ọ̀dà.
Àkọ́dá àkọ́dá Ọmọ olóyè.
bá kọlu mi ní ọmọ. Ẹ wo bí ajá Adéṣẹwà bá lógún ọdún láyé ẹ̀rọ ògùn yẹn ni.
Sọ ma pé ìlú téèyàn bá ń gbé èèyàn fẹ́ kó bàjẹ́ ìfẹ́ padà nù ní.
Ọ̀tún ipò kẹsàn-án ni ẹ wà sọba aládé.
Kẹsàn-án.
Olúwa mi ẹ̀yin gbákejì eléyìí ẹ̀yin lẹ́ni lẹ́yìn. Ẹ̀yin lẹ́ni.
Ajálẹ̀ balógun.
Olúwa mi balógun ni.
Ẹ̀rọ balógun.
Balógun ni.
Ewúrẹ́.
Balógun ni.
Kékeré rẹ̀ ò parí kékeré kó mú jẹ bí ọkọ̀ jẹ má ti ń lọ ojúbò lórí gbogbo tó sàlẹ̀ ìlú rẹ̀. Ó ti yẹ bẹ́ẹ̀ ń bá ti kúrò lé tí wò sí lé tóró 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 omi inú àgbè tó bá ti ta sáwọn òrìṣà lójú àlọ́yè ti pèrè kì í ṣe omi òní rodò kó mọ́ pọ̀ àbí tó bá pọ̀ tí lé wa wọ́n mú gbígbá náà lé lọ́wọ́.
Ó dáa bá lè mi bẹ́ẹ̀ ṣe lọ nísìnyí, ẹ lọ láyọ̀, ẹ padà láyọ̀, ẹ ní tàgbègbè àjò láyọ̀ lẹ́ẹ̀dẹ̀ o níṣẹ́ bẹ́ẹ̀ ṣe ní tí o. Ó dáa láyọ̀ o. Omi inú àgbè kì í fágbè lórí yóò tọwọ́ mi jẹ́ o.
Wọ́n ti ṣẹlẹ̀ ní ilé mi, wọ́n padà sílé díẹ̀. Ẹ rántí àjàkù, ẹ rántí àṣetà.
Ó yá, ẹ já lọ, ẹ má jọ dúró, ẹ má dúró.
Ah! Àgbékẹ́ o! Àgbékẹ́! Ojú ti rí òru. Yéé! Ta ló ṣe yìí? Níbo lè ti wá rí? Wọ̀nrànwọ̀nràn, ìta ìjì, ìta ìjì wọ̀nrànwọ̀nràn, ìta ìjì, agogo yẹra kọ́sọ́. Ah!
Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rí jù.
Àgbẹ̀ o, alùpùpù odídẹrẹ́ ẹ̀sìn ẹgbẹ̀múná ìtẹ̀ ìjà dára kùtùkùtù ayé o. Yé! Ta ló ṣe yìí rí? Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé èèyàn ń ṣe mí.
Tó fẹ́ fojú rí jù ara. Ẹwà gbò méjì tó fẹ́ mú mi ní kòtò.
Ta ló ṣe Ta ló ṣe yìí?
Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, kámú rẹ̀ gùn káfílà jẹ́ lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, láàrin dìgbò lùjà ọba lógun. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, kámú rẹ̀ gùn káfílà jẹ́ lọ́wọ́.
Ìran tó pa kúmukú kẹ̀yìn kádùn.
Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀.
Ẹni tó wò ṣùṣùṣù tó pàkàlàmàgbò, ṣe é mọ̀ pé irú wọn ò kásù.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹ wo ní tó ṣẹlẹ̀ sí Balógun yìí, ìyàlẹ́nu gbáà ló jẹ́ fún
Ó jọyìn lójú jọjọ bàbá.
Balógun tó jẹ́ pé ṣe lè ń jà fitafita fún ìlú yìí, òun wá lẹni náà tán ká ìyàwó rẹ̀ mọ́lé tán sì pa á.
Wọ́n dẹ̀mí rẹ̀ légbodò.
Kábíyèsí, ẹ jẹ́ n kí yín lẹ́yìn ọ̀rọ̀ yìí. Ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ sí Balógun lọ́wọ́lọ́wọ́ yìí? Ó fẹ́ àpérò àgùntàn baálẹ̀ ni. Ikú tó bá pa àgùntàn baálẹ̀, gbogbo abúlé ni ò ní sùn. Ọgbà kí gbogbo ọmọ mójútó ká mọ ń tọ́fà. Ayi.
Olóyè, ṣé ẹ mọ̀ wípé àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n pa lówó, wọ́n ní igi gogoro mọ́gùn ni lójú, òkèrè láti wò ó. Ó kù díẹ̀ fún wa láàrin ìlú yìí. Àlákìyèsí wa pọ̀ púpọ̀, ìyẹn ló jẹ́ kí ogun ọ̀hún gbẹ̀yìn tó fi wọ̀ ló láà báyìí. A ti wá gbọ́ pé odindi balógun ìlú yìí nígbà tí ogun tí kú ọ̀hún tó káyàwó rẹ̀ mọ́lé ní ìsìn, táwọn wá sọ fún wa wípé gbogbo ìyàwó ti àwọn olóyè tó kù àtàwọn ọmọ wa títí dórí àwa gan fúnra wa, táwọn sọ fún wa wípé ẹ̀mí wa ò sínú ewu. Bó tiẹ̀ jẹ́ pé èmi ò ní pẹ̀lú o.
Èmi náà ò ní pẹ̀lú.
Bó bá wa jẹ́ báwọn ni ó yẹ ká gbé ìgbésẹ̀. Bí kábíyèsí ká gbé ìgbésẹ̀ ní kíákíá ló tọ́.
Ẹ wá gbọ́ ẹ̀yin olóyè, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí á tọpinpin o.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Á tọpinpin gbogbo ọ̀nà yòówù kí ikú ọ̀hún gbà wọlé, gbogbo ẹ̀ la ṣèwádìí sí.
Ẹ̀yin ò dáa kábíyèsí.
Kẹ́yà gbọ́. Ṣùgbọ́n kó tó di pé á bẹ̀rẹ̀ tọpinpin, ẹ̀yin olóyè, mo fẹ́ kẹ́ ẹ múra yín méjì mẹ́ta, ẹ lọ rèé bá ń bá olóyè Balógun, kẹ́ ẹ bá ń pẹ̀tù sí inú, kẹ́ ẹ sì fi dá a lójú wípé ohun tó ṣẹlẹ̀ sí ìlú ò ní gbàgbé, bẹ́ẹ̀ la sì gbé ìgbésẹ̀ lé lórí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, bọ́jẹ́ tèmi nìkan.
Ẹ n tẹ́ ẹ sọ ó dáa kábíyèsí, ẹ̀yin olóyè.
Lóògùn ọ̀fẹ́ o, bàbá ẹ lálejò. Àwọn olóyè látàfin ni bàbá. Wọ́n ní ọmọ wọlé bọ̀.
Ẹ rọra lẹ́nu ọ̀nà ó jàre.
Lóògùn ọ̀fẹ́, lóògùn ọ̀fẹ́ o.
Ẹ mà lẹ́ ẹ ǹlẹ́. Ẹ kú àtẹ̀mọ́ra. Ó kéré ó tóbi, elédùn òní já padà nínú rẹ̀. Lóògùn ọ̀fẹ́ ọba ni nínú jẹ́ ó dénú o.
Tó bá sì ti dé báyìí gbogbo ara lè yé egbe. Ẹni bá wá sọ pé ẹ̀yìn kìíní yóò dùn ọ́,
Ẹni kó nítọ̀ náà mo tiẹ̀ kó yín lọ́rùn rẹ̀ ọmọ mi ṣe rí la.
Ẹ sùúrù ni, sùúrù ni o. Balógun, kábíyèsí ló rán wa sí ọ, wọn ni àwa kí ọ òkú àtìmọ́ra. Wọn ní wọn máa rírì gbogbo iṣẹ́ tó ń ṣe fún ìlú wa. Ìyẹn kan wá fi sọ ọ́ báyìí. Àmọ́ o, kábíyèsí gbogbo tó bá gbà wọ́n láti wádìí tó ṣe, nítorí pé àwọn mọ̀ ní pé ìṣojú lásán kò lè.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́ ẹ̀yin ìjòyè. Ẹṣin ọba ló sọnù, kárí ń bá ní wá, kámọ́rì náà ń bá ní wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ bá ń kọ́ba dáadáa, ẹ bá ń kọ́ba. Ẹ ṣé o, ẹ ṣé o.
Lóògùn ọbẹ̀, ẹ kú àtẹ̀mọ́ra.
Ẹ ní rẹ mọ́ o. Ó burú jọjọ.
Adéṣẹwà, ọmọ ọlá, ṣọ́rọ̀ ẹni àbí mi? Ó sì yẹ kó yí ọ o wípé ohun tí àgbà bá rí lórí ìjókòó, ó yẹ kó ọmọ pé ọmọdé ò lè rí o. Adéṣẹwà, ò lè fẹ́ ọmọ Balógun.
Kábíyèsí, ńgbẹ̀sì ni mo fọmọ Balógun, ńgbọ́ sì jẹ́ pọ́dọ̀ rẹ̀ nífẹ̀ẹ́ mi wà, ọ̀dọ̀ rẹ̀ mo ti rí fẹ́ mi. Kábíyèsí, ọmọ Balógun nífẹ̀ẹ́ mi, èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú.
Adéṣẹwà, a ti gbọ́, ọmọ ọba nìwọ, etí wo ló fẹ́ bá wa gbọ́ wípé ìwọ ọmọ ọba ọlọ́rìí fẹ́ ọmọ Balógun? Ẹ̀yìn Adéṣẹwà, Adéṣẹwà, ò lè fẹ́ ọmọ Balógun o. Bá a bá ju abìbẹ̀ sókè lẹ́ẹ̀mẹ́wàá, ibi pẹlẹbẹ ní fi lélẹ̀ o.
Kábíyèsí, ẹ̀dẹ̀wọ̀ kó nífẹ̀ẹ́ mi, èmi náà sì nífẹ̀ẹ́.
Òkú òkì wúru ká wà rúru. Sùúrù náà ló ṣe o. Ó ṣe sùúrù ni o.
Má bá mi sọ bá ọmọ, má bá mi sọ bá ọmọ, kí n lè ṣe sùúrù o, kí n lè ṣe sùúrù. Kábíyèsí ò lè ní má fàkín. Bọ́ọ̀ ni kábíyèsí ò ṣe ní má fàkín. Kí n lè ṣe sùúrù o.
Ọ̀rẹ́ mi ó ṣe sùúrù. Ó ṣe sùúrù lọ́rọ́ lórí ọ̀rọ̀ tó bẹ́lẹ̀ yìí o. Èmi ò pé lẹ́dùn àwọn òwò kábíyèsí. Ó sì fẹ́ ọmọ Balógun.
Ṣé ẹ rí i, mo ti mọ nǹkan tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ ni mi ṣe sùúrù mi, ìwà ní ṣe sùúrù, ṣùgbọ́n nǹkan tí wọ́n ṣe inú mi báyìí ló wà. Ìní ṣe sùúrù, a ní ìní ṣe sùúrù, ìní ṣe sùúrù, wọ́n sá lọ ni, wọ́n sá lọ bá kínní, wọ́n sá lọ bá kínní, wọ́n sá lọ ni.
Ọ̀rẹ́ mi, a lè máa wọ ẹ̀rọ kó sá lọ. A lè máa wọ ẹ̀rọ kó dá wàhálà lẹ̀ láàrin ìlú. Sọ ti gbọ́ bá wọn.
Má bá mi sọ yún mọ́, má bá mi sọ. Mo ti mọ nǹkan tí wọ́n ṣe o. Ìyìn tí ẹ̀ ní sọ̀rọ̀ mi gan fún yín mọ́. Mo ti mọ nǹkan tí wọ́n ṣe, wọ́n sá lọ ni, wọ́n sá lọ ni, wọ́n sá lọ ni.
Kò tóyún Adéṣẹwà wà sáwà máa wọ̀ ọ̀rọ̀ ni. Adéṣẹwà kò sì tóyún wàhálà rẹ o. Adéṣẹwà ọmọọba ọmọọba bá isá lọ bá lọ sábà ọmọọba lógun.
Ọ̀tún lérí Balógun náà ò nígbà.
Akin, kí ló dé?
Bàbá mi,
Ìdùnnú tí a jẹ́. Jókòó báwọn. Kí ni tí ń ṣẹlẹ̀ gangan ní?
Bàbá mi, ìjẹ́ ó yẹ kó ní nǹkan tí mo fẹ́ fọwọ́ mú ìlú yìí kí n sì tún máa rá látakò sí.
Èèwọ̀ láìsọlè. Kí ni wọ́n ń tà lọ́jà tó rí? Kí ni ń ṣẹlẹ̀ gan rí?
Bàbá mi, ọ̀rọ̀ ìfẹ́ tí ń bẹ láàrin èmi àti Adéṣẹwà ni. Adéṣẹwà ti jẹ́ ó yé mi pé kábíyèsí ò lọ́wọ́ sí ìfẹ́ àárín àwọn méjèèjì.
Akin, ọmọ Akin ni ó sì wá fẹ́ máa sojú ojú orú èwo nu. Ọ̀rọ̀ èmi ni láàrin èmi àtọba, ọ̀rọ̀ tó ti ní jinlẹ̀, ó ti lé dídì nú, ó ti lásọ sílẹ̀, kò sí nǹkan kan tí yóò di ọ lọ́wọ́. Ṣé wọ́n sì nífẹ̀ẹ́ rẹ̀ àbó fẹ́ jóná?
Bàbá mi, mo nífẹ̀ẹ́ rẹ̀ dénú dọ́kàn mi.
Tó bá jẹ́ bá ní fọkàn ara rẹ balẹ̀, kò sẹ́ni tí yóò mú ọ lọ́wọ́. Kò sí nǹkan kan tí ó mú. Akin bàbá mi àgbèrè ọ̀gá ọmọ àjòrò ọmọ ṣèwọ́tán mójúlé kókó kò sì dèmí wọn yà lábọ̀ bẹ́ẹ̀ bá rí ńlábọ̀ mọ́ ẹ̀mí sì náà jẹ́ ọmọ àfẹ́jì gòdògbò gbárùgbó alárúgbó rè bẹ́rẹ̀ ìjó ògùn làyà. Ọ̀kàrí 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 mẹ́nu kú mẹ́rún mẹ́nu kú mẹ́rún bẹ́ẹ̀ nìkan bá tari gìrìgì mẹ́rún iná òjò yóò fara káásá ìwọ ló ní nǹkan yẹn.
Bí ohun bẹ́ẹ̀ mi ó ti ṣe nǹkan mi mo wí o. Ọba ni mí, ọba sì bá lórí ohun gbogbo. Wo balógun ni wọ, ọba lèmi. A ti gbọ́ wípé ọmọ ọba ń fẹ́ ọmọ balógun.
Ṣé ẹ ti gbàgbé ọ̀rọ̀ àná ni? Ewúrẹ́ jẹun lójú onígbàgede àbàjá kóbi lójú àwọn èrò òrò náà fẹ́. Ẹni ayé ṣe sígbó ayé ó kú sígbó ayé. Ọba ẹ má fojú rí ọ̀nà yìí dá. Gbogbo ẹran tọ́ka bá fẹnu sọ ẹnu ọ̀ká ní kú sí àbámọ́dá kì í dá tiẹ̀ kọ́ mọ̀ sẹ́. Èyí ti ṣe kí lọ́rọ̀ àná ṣe á dé bá mi ìkojúmọ́ tó mọ́ ń bọ́ la lọ̀rọ̀ yìí tì sí.
Inú mi dùn, ayọ̀ mi kún. Mo sì ń gbà á ládùúrà wípé ọ̀ọ́ni bá wọn kúkú ọ̀wọ̀wọ̀, nítorí ó ti ṣiṣẹ́ takuntakun fún ìlú yìí. Gbogbo ibi tí ọ̀tá ti lè wọlé àti gbogbo ibi tí ọ̀tá ń gbà wọlé látẹ̀yìnwá lọ ti bá wa dí. Mo dúpẹ́ gidigidi.
Àṣẹ Olódùmarè ni.
Fún ìdí èyí, mo wá ń ṣèlérí fún ọ wípé gbogbo ohunkóhun yòówù tó o bá ń wá láàrin ìlú yìí títí tó fi dá ààfin mi, gbogbo rẹ̀ ní ó tó ọ lọ́wọ́.
Ọba kábíyèsí o, aládé orí ewúrẹ́ mọ̀ yá àjẹ́, ọ̀kín mọ̀ yá ẹyẹ, gidigidi mọ̀ yá òjò, bàbá olóríire, ọba ńlá, ìpínrin mọ́ra ẹ̀ nítàn, ògbókanlúgàn, olórí gbogbo ìlú. Àti má wa ní n ó náwó mú nǹkan kan láàfin yín kọ́.
Gbogbo ohunkóhun bọ́ ọ bá ń fẹ́ láàfin, wọ́n fi fún ọ.
Èyí ti dọ̀rọ̀ àṣírí àṣẹ, ohun èdìdí sì ti wà ń bẹ̀. N ó wà dúpẹ́ gbẹ̀yìn náà ni, n ó wà dúpẹ́ gbẹ̀yìn náà ni, nítorí n tó wù mí láàfin, ọmọ bíbí inú yín ni, ọmọ bíbí inú yín ni. Mo sì lérò wípé pẹ̀lú agbára àtàṣe ọba èyí ti kún náà. Kábíyèsí o, Kábíyèsí o, Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, òpó ìlú, olórí ilé, ìjàyè mọ̀yà mo mẹ́kùn nípa ọba ńlá ti fàdé yẹra.
Yóò dáa fún ọ. Yóò yẹ ọ́.
Mo kí yín, ẹ kú mọ́re, ẹ kú mọ́re. Mo rí i pé gbogbo ohun tí mo ṣe láàrin ìlú yìí, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Yóò dáa fún ọ. Balógun, ọ̀rọ̀ àná nìyí o, ó yàtọ̀ sọ́rọ̀ ìní. Ọ̀nà oko ń yí padà, à ń bọ̀sibọ́sí ọ̀rọ̀ ẹnu. Èmi mo léegun bàbá mi òjò, bí n bá tì tún wá pé eégún bàbá mi òjò mọ́, kò sí bàbá ẹ̀ ńlá bàbá ẹni tó lè mú mi sí, kò lè ṣeé ṣe.
Ọba ẹ fi mí sílẹ̀ lórí ìjókòó, ó dìde, ó ti gbàgbé ọ̀rọ̀ àná. Alápàdédé aláǹtakùn tí wọ́n bá taṣọ dídú náà, iná gbàsọ lára wọn. Ọ̀ rántí mi mọ́. Lọ́wọ́ ọwọ́ tèmi náà sì ń sọ̀rọ̀ yìí, mo ti gbàgbé rẹ̀ gẹ́gẹ́ bí ọba. Ohun tó bá fẹ́ bá mi múlẹ̀, òun là á jọ mú ìwọ ẹ̀wẹ̀. Àsọdájú ni ọ́, ọmọ ọ̀pẹ nìkan dájú jẹ.
Ọkọ mi Akínrógun, nífẹ̀ẹ́ rẹ pọ̀.
Ìyàwó mi.
Ká dúpẹ́ lọ́wọ́ orí tó ṣẹ̀dá ọrùn fún orí egbò dúró. Bí ò sí tí àgbàdo, kò sóhun apá máa pè ní ẹ̀fọ́ àyàngbìn. Bí ò bá wá sí kí ní àbá máa pè é? Àbúrò mi Adéṣẹwà, bí ò bá sí ìwọ, kò lè sé mi. Láàárín ẹ̀fọ́, ọ̀kín ló rẹwà jù láàárín ẹyẹ gbogbo. Ìwọ ló dáa jù lóbìnrin.
Ṣé ń ṣe pọ̀ ń parọ́ fún mi sá?
Kì í máa ṣeré, gbogbo ohun tí mò ń sọ látọkàn mi ló ti wá o. Bí n bá rírò rẹ ni, bá ti má láyà lẹ́ẹ̀mẹ́rin.
Akínrógun, kó sì máa wò ó. Gbogbo ọpẹ́ ní káfẹ́lẹ́dùà ọba òkè tó ṣẹ̀dá rẹ̀, tó ṣẹ̀dá rẹ̀. Nítorí pé inú egungun ìhà rẹ̀ báyìí iná ti yọ mí jáde.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o.
Kí ni ń bẹ létí rẹ̀? Alúkẹ́. Ó sì ń ṣe ní bí aká àtijọ́ máa gbé papọ̀.
Adéṣẹwà.
Bẹ́ẹ̀ náà ni.
Adéṣẹwà.
Bẹ́ẹ̀ náà ni ṣe ń ṣe mí.
Ká má dáwọn olùsí lóhùn àwọn tí ò bá ti níṣẹ́ láàárọ̀ kùtù báyìí bí kán máa fẹsẹ̀ rìn káàkiri.
Jánu ń bẹ̀rù ká padà sórí ọ̀rọ̀ wa.
Ó fẹ́ jẹrẹ nígbà ló ti wà ní.
Bóyá ọjọ́ bá rọ̀ sí, wọ́n wà ń bọ̀ ọjọ́ nígbà kábíyèsí ò bá tí ò bá sí.
Ẹ lẹ́ o.
Ọmọ tí bọ̀ lọ́kàn yìí.
Àbí àwa lọ́nà
Kábíyèsí o. Kàsí kan.
Ẹ kò mọ̀ sí nǹkan. Kábíyèsí ló ní kí ọmọ balógun kó mọ̀ tẹ̀lé wa bọ̀ láàfin.
Lémi náà.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n pé mo ṣe.
Wo kábíyèsí ò sọ nǹkan fún wa. Ó sàn kí ọmọ tẹ̀lé wa bọ̀.
Ẹ sọ ṣeun. Ayé yín kò ní yẹ ẹ lẹ.
Yàrá wọn sẹ́wọ̀n. Tí bàbá bá dé tẹ́ bá lè fẹjọ́ rẹ sùn mí, wọ́n fẹ́ lù ọ́ pa o.
Màá ṣiṣẹ́ dáadáa, màá gbó tó kò ní yàgò. Iṣẹ́ mi nù, iṣẹ́ tó bí mi mọ́ nù.
Eégún ńlá aboríjagbadú.
Oògùn ọ̀fẹ́ o.
Ẹ̀bì tí òkè pẹ́lẹ́mọ̀ pẹ́lẹ́mọ̀. Ẹni à ń tì sígbó títí rẹ̀ sójú ọ̀nà. Ọmọ ọdún mẹ́ta. Ọdún méjì. Oògùn méjì. Ọdún mẹ́ta. Oògùn mẹ́ta. Oògùn tí ó jẹ́ ewé rẹ̀ ló kù kan.
Labalábá tó bá foná dá aṣọ rẹ̀ ó gbiná.
Bẹ́ẹ̀ni, àwòdì dúdú tó lóun ó jẹ̀ fún àkàlàmàgbò.
Ìjà ń bọ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Mo fẹ́ rán yín iṣẹ́ pàtàkì kan wà yìí.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ lọ sáàfin Adéyàyí. Ẹ lọ rè gbé ọmọ rẹ̀ lódìndín wá fún mi. Ẹnikẹ́ni tó bá dí yín lọ́wọ́ pé ẹ má gbé ẹ tarí rẹ̀ kànga.
Tẹ̀ sójú ẹ̀. Kó fẹnu sọ kókó. Tẹ̀ sójú ẹ̀. Kó fẹnu sọ kókó. Tẹ̀ sójú ẹ̀. Ọ̀yá.
Ẹ ṣí. Ẹni tó bá pé kí la ṣe là ṣe. Adéyà, bó ti rí nǹkan kan, òun fapá kan jó, òun fapá kan lùlù, inú ńlá ló ń jó lọ. Ó ti jó díndín àgbọ̀nrín, ó ti jókun ẹran jíjẹ. Ó ti rí nǹkan kan, ó ti rí nǹkan kan, ẹrù tó wúwo wọ́n ti kẹrù rẹ̀, èmi mo wí bẹ́ẹ̀ tiẹ̀ ọ̀tá.
Bẹ́ẹ̀ náà sáwọn gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa. Àwa ò sì bá tìjà wá, a sì ní ọmọ ọba kámọ́rì sáàkì. Bẹ́ẹ̀ni o. Sáàkì fẹ́ tẹ̀lé wa báyìí ni.
Ìwà ló lọ. Ṣé Bẹ́ẹ̀ mọ̀ mí nínú ìlú wa yìí.
Ẹ dá lóbìnrin ẹ dùn wò ẹ sì yá jù lẹ́yìn.
Wo palẹ̀ rẹ̀ mọ́. Má yìnbọn o, ẹ má nà lóògùn o, ẹ gbọ́dọ̀ rù tí ọba sá lóko ọ̀daràn o, ọtí gbọ́ nǹkan gbọ́dọ̀ ṣe.
Olóyè.
Kábíyèsí.
Ọ̀rọ̀ yìí ti wá ń tojú sú mi o. Àti àgbọ̀ mò ń pàṣẹ, balógun náà tún ń pàṣẹ nínú ìlú tí mo jọba sí. Ó ti kù díẹ̀ káàtó.
Kò yé balógun ní kábíyèsí. Tó bá yẹ yóò mọ̀ pé ọba lẹ́yìn. Balógun lòun, ìjòyè sí lòun. Ó jẹ́ kó mọ̀ pé ọba bá lórí ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni.
N ta ṣe kú bàbá, mo ní ajagun tàn kan lókèrè.
Ṣé wọ́n wá lè tó tajagun ta?
Ó lè bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ kábíyèsí. Ẹ mọ tó wà lẹ́ni, ẹ fẹ́ kó tùlù máa yín lórí àbí? Ẹ tẹ́ bá ní kò lù.
Ẹyin tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ olóyè, ọ̀yá lọ́dọ̀ ajagun ta ọ̀hún, dákun bá ń lọ bẹ̀.
Mo ti débẹ̀.
Ọmọ ọba là ń sọ̀rọ̀ rẹ̀.
Mo ti débẹ̀ tó bàbá.
Dákun.
Ajagun ta kábíyèsí ló ní wá bọ̀ lórí ọ̀rọ̀ balógun ìlú ẹ̀ náà ni. Ó mà ti sọ̀rọ̀ ẹ̀dá nǹkan sí wa lọ́rùn. Bí ṣe ń tutọ́ sókè báyìí ní ìfojú gbà níwájú kábíyèsí. Kábíyèsí ò lè bá sọ̀rọ̀ mọ́ kódà. Kò dẹ̀ sí gbogbo ẹni tá a rán bẹ̀ okòókò ó lóun tiẹ̀ fẹ́ gbọ́ àfi tóun bá gbẹ̀mí kábíyèsí. Àti àmọ́ nǹkan tá a ṣe o.
Kí ló lè tó bẹ́ẹ̀?
Ẹ gbà wá o.
Ṣé òun àti kábíyèsí pa kàkà pọ̀ tí fi ń béèrè ẹ̀mí
Kò sí ní tá papọ̀.
Ẹ̀dùn àwọn alágbára mọ́mẹ́rù bàbá ọ̀lẹ́ kí ni wọ́n rò rí?
Kò yé mi tó o.
Ṣé a wà á torí ẹyá lọ rí pa ní ẹkùn lágbẹ̀dẹ? Bá a bá torí ẹyá tá a bá pa ní ẹkùn lágbẹ̀dẹ, ẹyá ò ní tó kú dé, ògbẹ́ ò ní tó kú bọ̀, alágbẹ̀dẹ náà ò ní rò tibẹ̀ òwe. Àmọ́ síbẹ̀síbẹ̀ kò sí ìlú tí àwọn àkùkọ gàgàrà ò sí tí wọ́n fẹ́ kékeré ọ̀kẹ́ ọkọ.
Tiwa iwájú ojú ẹ̀.
Iṣẹ́ tẹ́ ẹ wá gbé fún mi, iṣẹ́ àjogúnbá ara mi ká jagun ta. Nbẹ mo ti ń jẹun inú kúlòrò ti jẹun.
Bẹ́ẹ̀ ni tèrí.
Iṣẹ́ ajagun ta ń bàbá mi fi kọ́ mi láti pín ní sin mo sì ti mú bí ajagun jẹun wálé ayé. Lẹ́ni ọba lè fún lówó, èmi á máa gbẹ̀sìn, máa gbowó bẹ́ẹ̀ bá dàgbà láàmì. Àwọn ẹ̀ṣọ́ mi ti tẹ́sí roko ìta yóò gbẹ̀sìn mi.
Kékeré mi ò, èmi gan tí mo jó lóye, mo tó láti ṣe gbogbo ilé ìtẹ̀sán.
Ẹ sọ fún kábíyèsí wọ́n gba àgbá ẹ̀tù kan, gbòòrò ọta kan àti ọ̀kẹ́ 15.
Ó ti tán.
Àmọ́ ẹ̀yin lẹ rán mi iṣẹ́ o. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ tí mo taari àgbẹ̀ ẹ̀tù dáóde, tí ìbọn bá ti ń ró lákọ lákọ, olóyè èkìtì àgbàdá yín mọ́ra. Ọ̀dà ọ̀dàbọ̀. Ẹ̀dú ṣé èèyàn máa ń lọ́ba kó lójó ni? Èyí sì lọ́ba kó lójó. Béèyàn bá lọ́ba tó bá lójó, òòṣà ní parí wọn. Gbẹ́kọ̀ yìí. Mo ní ẹ kó ikú yín sọ̀hún ẹ̀ dáhùn. Sẹ́ni tẹ́ gbójú lérè sójú yín ní òfin dọ̀bẹ̀lẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Balógun, irú ẹ̀dìwọ́ níbí ọ, oògùn ẹ̀wọ̀n lọ gbójú lérí ẹ̀sùn ẹ̀yìn lélẹ̀ méjì. Ìwọ Balógun, irú ẹ̀dìwọ́ níbí ọ, kí ni ju ọ lọ́wọ́ tẹ̀ fi jọlẹ̀? Olórí ológun lèmi o, sọ ọmọ tí olórí ológun ọ̀kárẹ́ tó bá díjọ́ ìjà wọn ránṣẹ́ bàtàbàtà. Wọ́n ti fi ọlọ́run lónìí, wọ́n sì gbẹ̀mí rẹ̀.
Ọmọlókun rẹ wọ́n wá ti borí mi gbóná.
Òwò àdá kì í pàdá.
Tọkọ ní yọkọ lẹ́nu, ọkọ ò ní ya wọn bẹ́jẹ̀ lébè gbogbo ara gúdúgúdú fídírógún kékeré mo ti mórí ajagun jẹ wálé ayé. Àrò ni mọ̀jà rẹ pàdé ọ̀nì wàràkà lónìí. Ń mo ṣe tán tí wọ́n jọ tapatapa.
Gbogbo ẹran tọ́ka bá fẹnu sọ ẹnu ọ̀ká ní kú sí àbámọ́dá kì í dá tiẹ̀ kó má ṣe. Ó ní kú láàrin.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Eyín ìṣẹ́gbẹ́gun ìjàkùmẹ́sẹ̀jẹ̀ àgbàmùréré. Ọ̀kadà yìí jẹ́ omi sọ̀rọ̀ àkekèé gbèjà tiẹ̀ pẹ̀sẹ̀ yìí. Ológì ní ìmílẹ̀ kọjá èkúté lè rẹ̀ gbàgbà. Wọ́n fẹ́wọ̀n sún ọlọ́run bí ọ̀bọ̀ ò ní bọ́m̀bẹ̀.
Èmi tí mo kú òlóde tàwọn tàwọn.
Ìwọ.
Irin ògún ni mo gbé rọra.
Ìwọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fi yọ ọlọ́ni wípé àjẹ́ ayé kan gbọ́dọ̀ jẹ́ wékẹ́wé wúro jẹ́gẹ́ làjà kẹlẹ́sì ọgbà.
Èpè kì í jagbá.
Irin bá wọlé irin ní túnrin rọ. Òǹkọ́ lọ́wọ́ kànàkànà.
Nǹkan kan kì í sọ lọ.
Kànàkànà já pẹ́tẹ́pẹ́tẹ́ ní ìjà mi bá tọ́jú rẹ̀ sẹ́ olúwa yóò mórí wọgbó. Wọ́n pa ọ lónìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ikú ọ̀gbọ́dọ̀ palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. Ògbólógbò àti ọ̀rọ̀ bíjì bá jà ń ṣe ní dọ́yà ayọ̀ àtọ̀lẹ̀ dọ́lẹ̀ ń tàgán.
Àkànlé olúfi ọ̀gbọ́dọ̀ gbẹ́jẹ̀ kúlé olúfi ọ̀gbọ́dọ̀ sẹ́mi ní jọjọ. Òrù jẹjẹ kan bẹ lọ́kọ́tọ́ pé olé olúfi ojoojúmọ́ ní bí mu gbó. Òun lọ pàgídà sọ́gídé yẹn. Èmi ni wọ́n gbà èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Èmi jìgánu gbókèrè wàrọ̀ ní jákòtò ní gbógun mọ́yà. Mo pa gbé mo kó wọn mọ́rọ́ mọ́ pàlùkò mo kó níbùkún sùn. Wọ́n pàṣẹ olúwo eré akirigbágun ẹyẹ èmi ẹ̀bùrọ̀ jàgídíjàgan. Wọ́n pa ọ́ lónìí, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Àṣà ọ̀gbọ́dọ̀ wọlé gbọ́mọ ẹyẹlé ọ̀gbọ́dọ̀. Labalábá tó bá fọnà dà sọ̀rọ̀ ìwọ mo lè ti ń bọ̀ ní.
Kánnakánná tí ń bẹ lórí àgbọn ọ̀gbọ́dọ̀ mú mi àgbẹ̀ ìjò níjà kọ́ta mi àgbọn nù. Èmi ìbámọ́lé ọlọ́lá tọ́ka tẹ́wọ́ máa mú wa abẹ́rẹ́ sẹ́. Ẹyẹ bẹ́ yẹ sẹ́rẹ̀ pàjẹ́ tiwọn. Ikú a máa pakújẹ. Bẹ́ẹ̀ yẹ mi bá pẹ́ yẹ tiẹ̀ jẹ́ kì í ṣe wọ̀. Èmi èdìdì sẹ́nu abẹ́ jẹ́jẹ́ ọlọ́lá tí mú jẹ. Wọ́n fẹ́ jẹ bọ̀lẹ̀ lónìí.
Ọmọ ni mo jẹun lẹ́ẹ̀kúlé ṣe.
Ìwọ.
Mo jẹ tàwòdì lẹ́ẹ̀mejì. Mo jẹ tàkálẹ̀ kan. Mẹ́fà ní ẹ fi fi mí ṣe olórí àwọn ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Èmi gbẹ́nu ayé mo jẹun ayé mo dẹ́pẹ̀bí mo mọ ohun àwọn àgbàlagbà. Wọ́n fi yọ wípé àjà tí ọlọ́mọ nù òní tó ló sàlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Tọ́ ọ bá dúró báyìí ilẹ̀ ó fi ọmọ èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ó tó lé òkúta sọ lára rẹ̀ wá. Àwọn àjẹ́ òkè wọn kò bá bàbá lẹ́sẹ̀ rẹ̀ wá.
Ẹ̀yin ẹ̀ṣọ́ yìí. Ẹ farabalẹ̀. Wo ṣé mọ́tò. Ó ní kúrò láàrin.
Apè òní lọ láì lóhùn. Kéré òní fọ́ láì nítumọ̀. Àfa àwọn ni wọ́n kà sí ọ̀tọ̀. Àfa àtẹlẹsẹ̀ ọ̀ká náà. Gbogbo ẹran tọ́ka bá fẹ́ sọ ẹnu ọ̀ká ní kú.
Balógun ọ̀kan ilé olúfẹ́ ọ̀gbọ́dọ̀ wúgbẹ́ di bẹ́ẹ̀ lẹ̀ ìkúlé olúfẹ́ ọ̀gbọ́dọ̀ ṣe mi ní jọjọ. Ẹrù jẹjẹ kan bẹ́ẹ̀ nú akọ́tọ́pọ̀ ilé olúfẹ́ ojoojúmọ́ ní bí mú kó. Òun lọ pàgídà sọ́gídé yẹn. Lónìí wọ́n gbẹ́lẹ̀ ibi tí wọ́n sì yọ wọ bẹ̀. Èmi ni mo sọ ẹ bẹ́ẹ̀ mo sọ.
Òní olónìí lónìí jẹ́.
Èmi.
Òní lónìí.
Èmi jìgánú.
Òní gangan lónìí jẹ́.
Èmi jìgánú gbókèrè wàrọ̀ ní ti jákòtò ní. Wọ́n máa gbé mọ́kọ́ wọn ní mọ́rọ́ mọ́ pàlùkò mọ́kọ́ ní bùkòtò èmi mọ́ pàṣẹ olúwèrè akirigbágun ẹyẹ.
Ara sì ya ọwọ́ bá mi ní bùbá mi.
Àkú òwò àdá kì í bàtà tọkọ́ ní yọkọ́ lẹ́nu. Ọkọ ò ní yọ àwọn bẹ́jẹ̀ lébè gbogbo ara gúdúgúdú gidi lógún. Iṣẹ́ ìṣe ìrìnjú òwò ṣe ń béèrè. Iṣẹ́ ajagunjẹ mo mú wálé ayé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ẹ̀mí rẹ ní ẹni wá gbà wọ́n ti gbà lónìí.
Ẹgbẹ́ mi pátápátá kò sẹ́ni tí bẹ́ẹ̀ ní ju lẹ́sẹ̀ ìtàkùn irọ́ lọ fà.
Wo jẹ́ kí n má tàn tó méjì ní fojú kojú lónìí. Ìkó tẹ̀kú kan ni.
Lónìí.
Bọ́ bá sì kù dẹ̀dẹ̀ wọ́n kéwì àkẹ́sọ́ ọmọ àwọn tẹ́rí gbà sọ ni. Wọ́n fẹ́ràn sún ọlọ́run bí ọ̀wọ́.
Àìdájọ́ ayé sọ́nà láìsí ẹ̀yà ìdájọ́ ìdílé. Ìwọ nìkan gbọ́dọ̀.
Wá pé.
Òjò dá. Dání wọ́ o.
Ẹ̀yin àgbààgbà wo méjì jagunjagun ńlá ẹsẹ̀ aṣọ òbí. Báńsà yóò fura ni, bí ò bá sì fura yóò àjà tí ò fura yóò dì.
Ẹ bẹ̀rẹ̀ ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Ẹ bẹ̀rẹ̀. Àgbáyé wa sọ̀rọ̀ bí èwe, ẹ wá ń bára yín jà láì fura.
Tó ṣe sábàbí ìjà tẹ̀ ń jà yìí, kí ló ṣokùnfà bí àgbò méjì ṣe fẹ́ mú mi nínú òkùnkùn kan náà?
Kábíyèsí, ṣé ìgbàgbé àdéhùn ẹ ṣe lórí ọmọ ayé Adéṣẹwà pé ọmọ mi yóò fẹ́ Adéṣẹwà?
Olóyè, wọ́n ṣe àgbàgbé àdéhùn làdéhùn wọn máa jẹ́, n ò lè gbàgbé láéláé gbogbo akitiyan àti ipa tó kó kí n tó dórí àpèrè bàbá mi. Bí ò bá jẹ́wọ́ àtọ́lá Elédùà, ṣé mo wá lè dépò ibi?
Kábíyèsí, ọ̀rọ̀ ti fẹ́ máa bá mi
lọ́nà wo?
Ti kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́ ọmọ Balógun pẹ̀lú Adéṣẹwà ní ìfún yàrá. Kábíyèsí, ṣe mọ̀ pé bàtà ṣe àkàṣàjà ní ọmọ ọba ní Adéṣẹwà tó fi wà nípa ọmọ alájẹ, ṣe mọ̀ wípé eléyìí ló ṣokùnfà àdéhùn láàrin mi àti ẹ má jẹ́ kó yẹ ojú bá yẹjú owó gbúdọ̀ yẹ.
Olóyè, olóyè, ọkàn rẹ balẹ̀, àdéhùn tí mo ṣe kí n tó jọba kò lè yí padà nígbà bá jọba tán. Tó bá wá jẹ́ ti kùrùkẹrẹ ọmọ Balógun àti Adéṣẹwà ọmọ tèmi, àwọn ò dẹ́kun rẹ̀. Èmi mo bímọ mi, fọkàn rẹ balẹ̀, kò séwu, kò séwu, kò séwu, n ó dẹ́kun.
Olóyè.
Ojogun báyìí kò má gbúdọ̀ dé. Èwo ló èmi ló ń ṣe.
Olóyè, fọkàn ara rẹ balẹ̀.
Ó ká mi lára jẹlé mi ìfẹ́ kó dé látọjú ogun.
Àní o Ṣe sùúrù olóyè, ó sì jẹ́ ká kó lòlò mi ó pe bàbá jálẹ̀ náà bí n bá tiẹ̀ wá mọ̀ pé ẹ olóyè wo bí n bá pé náà ń jó lórí omi mọ́ bá jiyàn rárá o.
ṣe ní kàdá ti sọ tẹ́lẹ̀.
Lémi alábẹ́ lóògùn lọ rè kéru rẹ̀ wá kó wò ó ni. N bò mọ̀ mí tẹ́lẹ̀ kó o tó wá gbé kìíní bá mi. Wò mí wò, ní kété tó o ti gbéṣẹ́ lé lọ ni mo ti lọ báwọn àjọ̀nú mi, mo sì ti ṣèwádìí agbára rẹ̀. Ó dà ibi tí ń gbà wọlé sí lára mo ti mọ̀ ọ́. Lémi, èmi alábẹ́ lóògùn adúrójẹkùn jagunmọ́lú ọkùnrin ogun tìmùtìmù tí ò ná ní alábàárẹ̀ ní àti gbó tó ti ra ojú ọ̀nà. Ẹ́n aṣáàmọ́ ọlọ́gbẹ́ gbowó àsúnlé olójà láti mú jẹyàn ìmú ọ̀tá mi fèrè. Wòmí wò, bí bá ti lè gbọ́dọ̀ ìyàwó rẹ̀ wọlé báyìí tí mo sàtíyàwó rẹ̀ tí ò rí tó ń fáwọn ẹbọra rẹ̀ fún wọn jẹ mọ́. Ó jìbìjìbì o, ṣé lójú ogun tó wà kò lè dé, kò lè dé. Wo bó bá dé wàá pàjá fún èmi kí ni ó jẹ kí ni a ní ò lè dé.
Kò gbúdọ̀ dé o.
Kí n la.
Ó léwu o tó bá dé o.
Dákun, wọ́n lé ní àti mọ̀ lọ́sàn-án àìgbéná wojú ẹ̀ lóru. Ó mọ̀ mi tẹ́lẹ̀ ni è èmi.
Irú wa wo làwọn èèyàn ń wù yìí?
Tó ṣẹlẹ̀ nù.
Sẹ́yìn náà ti á rí báyìí.
Wọ́n sì wáá pè mí kí n lọ rè dojú ogun kẹni tí ọ̀sẹ̀.
Nílùú ìlú tí gbogbo wọn ń gbé tí mò ń dáàbò bò.
Ṣé wàá rí wípé àwọn tó wá pè ọ́ pé kó wá dojú ogun kọ ẹni tí ò sí ọ báyìí, àwọn gan ọ̀dádá ni wọ́n. Àmọ́ o, òun lè wọ́n ní ọwọ́ àlejò tiẹ̀ náà ó di ikùn ó sì ní ẹsẹ̀ pàpà. Kò yẹ ó wádìí dáadáa kó tó di pé ó bẹ̀rẹ̀ ìjà, àbí àgbà máa sọ̀rọ̀ bí èwe.
Ogun ọ̀mẹ́ni tí kò, ogun ọ̀mẹ́ni tí kò, jagunjagun ni ajagun ta ni. Iṣẹ́ tí wọ́n bá bẹ jagunjagun ní jẹ́. Inú mi dùn, kò sí nǹkan kan bẹ̀ wọ́n.
Ẹ sọ ní ìfọkọtọ ẹ̀yin wèrè wọ̀nyí.
Ẹ̀tẹ́nu bọ́kọ́lẹ̀.
Awo onígbàwo nígbòwọ́, báwo bá gbáwo nígbòwọ́, àwọ̀ tẹ̀, àwọ̀ sì yà.
Bàbá ń bolẹ̀ yín ti wá rí.
Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rinjú rárá. Àgbò méjì tí o gbọ́dọ̀ mú mi ní kòtò. Ṣoṣo méjì tí o gbọ́dọ̀ fojú rinjú rárá. Àgbò méjì